Rain on the mix.
Mi ò rí Ọlọ́run èyí rí, ọba tó tó Ọlọ́run ìyanu.
Mi ò rírú Ọlọ́run èyí rí, ọba tó tó Ọlọ́run ìyanu.
Mi ò
Lóòótọ́ ni, Mr Lecturer.
rí ọba tó tó Ọlọ́run.
Èmi náà ríru Ọlọ́run ọba èyí rì tó tó Ọlọ́run ọba mi ìyanu.
Ọba tó
Ẹ̀yin náà ti mọ̀ pé tó bá ti ń dún báyìí, tẹ́lẹ̀ tí ń wapá ọ̀tún mi ń bí, ẹ̀yin náà ti mọ ọ̀rá àlejò mi.
ìjíǹjí Ọlọ́run ọba dépò mú kọrin kí. Èèyàn ń kọ́ jíjí.
Alright, mo ń fi orin eléyìí kí àlejò mi káàbọ̀ sórí ètò.
Náwó méjì sókè tàbí kí ìdúró ti kúnlẹ̀ mi mo fi.
Alright.
Máa tún forí balẹ̀ máa kí.
Ìbà.
Torí iṣẹ́ ọwọ́ rẹ̀ fàkì.
Àwa náà ń kí Ọlọ́run ọba mi nílé iṣẹ́ yìí nítorí pé àánú rẹ̀ lórí ayé wa ó pọ̀, kò ṣeé fẹnu sọ.
Orin kìtà wọn. Ee, subhanaka rabbil Kamul alakal.
Subhanaka rabbi. Alhamdulillahi rabbi.
Ilé falaki min sharri kulli khalqi.
Ó dáa náà, Mr Lecturer, Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn báyìí náà láti gbọ́ pọ̀n.
Mo ṣe tó tó Ọlọ́run la fi ń kí ọba tó tóbi tó ga jù ní.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run ò tó kí ọ.
Lóòótọ́ ni, kábíyèsí Ọlọ́run bá mi ò tó kí. Àlejò mi, ẹ bá ń kí àwọn aráalé, ẹ bá ń sálámọ̀ sí wọn, kẹ́ẹ̀dẹ̀ bá ń dákọ yín.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín?
Orúkọ mi ni Adakira Nafisat Ọdúnọlá Ọ̀dọ̀fin tí àwọn èèyàn máa ń pè ní Ọmọ Ajíṣọpẹ́.
Àzákírà, ibi tá a bá ti ń gbọ́ àzákírà, ó túmọ̀ sí pé olórin àsìkiri nù.
Bẹ́ẹ̀ni.
Orin lẹ̀ ń kọ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá forin kan kí àwọn aráalé kan tiẹ̀ mọ̀ pé yes, nítòótọ́ orin lẹ̀ ń kọ nítòótọ́.
Sálámù aláìkùm, mo kí gbogbo olólùfẹ́ mi tẹ́ fẹ́ máa gbọ́ ohùn mi nígbàkúgbà nígbàkúgbà láyékáyé. Alágbèékẹ́yẹn náà ni Ọmọ Ajíṣọpẹ́ náà ni. Ẹ ṣàmì gbogbo ẹ tó ń fẹ́ tí Nafisat àtúlẹ̀ ó jèrè tọmọtọmọ. Gbogbo ẹ tó ń fẹ́ tí Nafisat àtúlẹ̀ ó jèrè tọmọtọmọ.
Báwo ni mo ń kí mo gbọ́dẹ̀ aláṣẹ.
Ok, ẹ̀yin náà ti gbọ́ bó ṣe ń lọ. Ajia Nafisat rèé, ẹni gbogbo èèyàn mọ̀ sí Ọmọ Ajíṣọpẹ́.
Ọba tó ó ṣẹ̀mí Ọlọ́run mọ́
Ẹ̀yin náà ti mọ̀ yín pé ṣé orin náà yàn láàyò.
tì.
Àrájà, ọmọ ìlú wo ni?
Òṣogbo Òròkì Àsálà.
Òṣogbo tó lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ṣúgà já.
Iṣẹ́ you are mighty. Ajagun ṣẹ́gun.
Òde Òmù lèmi o, Òde Òmù àtòṣogbo lọ́jọ́ wà lórí ètò lónìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Alright.
Àti àdìgbà.
Tọ́ alájà Ọmọ Ajíṣọpẹ́, ìgbà ó ti tó gbà ó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, àkọ́kọ́ nù, àti pé ṣé ẹnìkan ló ní òkè o, ah, Nafisa tó ní tálẹ́ǹtì orin ẹ̀sìn yìí máa kọ́, àbẹ́yìn gan lẹ discover tálẹ́ǹtì ara yín? Ẹ wí fáwọn èèyàn kan gbọ́.
Alhamdulilayi rabbil alamin. Mo darapọ̀ mọ́ ìjọ kan, Faida Tọ̀fìkì Afitorika Tijaniya. So a máa ń lọ wàsífà lálálẹ́, ibẹ̀ láti bẹ̀rẹ̀ zikiri. Tá a bá parí, wọ́n á ní àpòtẹ̀ ṣe láìláì làlà kákan ṣe zikiri bí ìṣẹ́jú 5. Ibẹ̀ la ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. 2010 lọ́dún àti máa ṣe é ní pé lábẹ́ lébẹ̀ yẹn bọ̀. Ní 2010 a pè ẹni tó máa ń ṣe zikiri fún azakira tá a máa ń lò láti Ìbàdàn, a pè wọ́n. So quite fortunate, wọn ráyè wá, a dẹ̀ ti gba irinṣẹ́ sílẹ̀. Mọ̀lánà kò sí option, àwa ṣáà, àwa náà ṣáà ní product wa. Ó yá, ìwọ náà bẹ̀rẹ̀.
Ìwọ náà lè ṣe.
Lọ́jọ́ yẹn ìwọ náà ò lè ṣe láàárọ̀, alẹ́ náà la lè máa ṣe nǹkan. Àtàárọ̀ yẹn láti wá kò mọ àtàwọn ọmọ kéékèèké aṣáájọ ń gbé, a máa ṣe, a máa ṣe. Látọjọ́ yẹn tá a ti wá ṣe, tá a ti rí pó rọrùn, ah, kìtọ̀ bísímìlà. Nígbà tá a ti ṣe lónìí, tá a ṣe lénìí tí gbogbo èèyàn wò wáyìí, tá a gba yìí, tá a gbẹ̀yẹ bọ̀, tí a tẹ́ bọ̀, àti pa lè ṣe nìyẹn. Ibẹ̀ láti wá ń rò pé kì àti ń dà pé mo lè ṣe. Àwa tún wò pé iṣẹ́ yìí kò ṣeé dá ṣe láì ní aláṣíwájú téèyàn gbọ́dọ̀ máa tẹ̀lé.
Bóyá inú bóyá kéèyàn ní ẹni tó kọ́yàn àbí kéèyàn ó pé aláwòkọ́ṣe leléyìí.
ní ọ̀gá tó kọ́yàn, torí èèyàn ò lè mọ̀ tán, èèyàn ò lè mọ̀ tán. Iṣẹ́ orin ò ṣe, ò lè wánu yàrá ẹ̀ kó lóun kọrin kó dẹ̀ mọ́ kọ.
O nílò ẹni tí ó mọ̀ tọ́ ọ sọ́nà pé eléyìí bó ṣe rìn
Tó tọ́ sọ bó ṣe pé bó ṣe pé bá a ṣe ń tẹ̀lé lùlélẹ̀, bó ṣe ọ̀kan lásán pé tílù yìí bá ti dúró, wà á dúró.
bó jẹ́ yẹn ọ̀kan a gbọ́dọ̀ kọ́.
O gbọ́dọ̀ rí ẹyọ ọ̀kan yẹn mú látara ẹnìkan gẹ́gẹ́ bí ọ̀gá. Ẹ̀bùn lórí o.
Wọ́n máa jẹ́ torí pé ọ̀gá rẹ̀ ò lè kọ́ ọ ní nǹkan tó máa kọ́.
Tó wí bí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, wọ́n lè máa sọ pé ọ̀yá máa sọ báyìí, ṣùgbọ́n wọ́n kọ́ lọ àwọn ọ̀nà tó lè gbégbà tí ó fi dìtẹ́ tí gbọ́ fún ọmọ aráyé.
Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn.
Tọ̀.
Ọba tó tọ́ Ọlọ́run ìyá.
Ọba tó tọ́ Ọlọ́run ìyá.
Alájà, nígbà tẹ́ ti wá ní ẹni tó jẹ́ pé ẹ lè sọ pé òkè ọ̀gá mi leléyìí, àbí ẹ lè sọ pé aláwòkọ́ṣe mi leléyìí, ẹni tí mo fẹ́ jọ nídìí iṣẹ́ orin yìí leléyìí, ǹjẹ́ ẹ lè láǹfààní láti dákọ ẹni gangan káwọn èèyàn gbọ́?
Bẹ́ẹ̀ ni, Alhaji Ambassador Mutiulai Ajíṣọpẹ́.
Alhaji Ajísọpẹ́ ńlọgá yín nídìí iṣẹ́ orin yìí, àbí?
Bẹ́ẹ̀ ni, nídìí iṣẹ́ orin, bẹ́ẹ̀ ni.
Ó dá olówó folòṣì kejì, ó dá kàǹkà bí amọ́lé.
Látìgbà tẹ́ ti wá ń tẹ̀lé Aláàjì, ǹjẹ́ àwọn ọjọ́ kan fẹ́ wà tó yẹ pé wọ́n fẹ́ ṣe tó dùn yín gẹ́gẹ́ bí ọ̀gá sọmọ, ṣé ẹ mọ́ react àbẹ́ mọ́ wò pé "Ara àwọn àdójúkọ ìdí iṣẹ́ yìí náà nìyẹn"? Ẹ ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni, kò sí iṣẹ́, kò sí ọ̀gá téèyàn lè tẹ̀lé. Èmi náà ti láwọn ọmọọṣẹ́ ń sìn, kò sí bí wọ́n ṣe ní máa bá àwọn nǹkan kan pàdé lára mi. Bó ṣe báyé yìí ṣe wà gẹ́lẹ́ nìyẹn. Ojú mi àwọn àti wọn kàn ṣe kan mi tó bí mi tó pé nǹkan kékeré ló yẹ tí ò yẹ kí n bínú, màá kàn sínú bí létà màá mọ̀ pé ẹ̀kan tí mo lè ṣe fáwọn ọmọ yìí ò dá, kò dẹ́ kí n bínú tó báyìí o. But èyí tó bá gbọ́n nínú wọn náà, tó bá mọ̀ nǹkan tó ń ṣe, á mọ̀ pé fúngbà díẹ̀ ni. Torí kálukú bá ti dá àyè ẹ̀tọ́ ń sìn, so kò sí béèyàn ṣe fẹ́ máa tẹ̀lé ọ̀gá kan tó ò ní ní pé ibi pé wọ́n ṣẹ̀ ẹ́ àbí ó ṣẹ̀ wọ́n. Èyí tó ọmọọṣẹ́ máa tẹ̀ fi ń ṣọ̀gá ẹ̀ ló pọ̀ jù.
Ṣùgbọ́n tí wọ́n gbójú fúnra wọn díẹ̀.
But determination pé ibi tí mò ń lọ lélẹ̀, ibi tí mò ń lọ lélẹ̀, kọ́gà náà ó dẹ̀ jọ àwọn ọ̀gá wa náà àti alhamdulilayi, Alhamdulilayi, mo tiẹ̀ dúpẹ́ ibi tí Ọlọ́run tò mí mọ́, alhamdulilayi, torí kò sí irú tán lè bí tí wọ́n bá sọ pé alájẹ́ má bínú, kí ló dá sí rẹ́rìn bẹ́ẹ̀, òtítọ́ náà nìyẹn.
Àwọn náà jẹ́. Ìtàn bẹ́ẹ̀.
Òtítọ́ náà nìyẹn.
Ìyanu pọ́nmi yóò kọjá ọ̀rẹ́.
Látìgbà tẹ́ wálẹ̀ ti bẹ̀rẹ̀, Alhaja Nafisat ọmọ Ajísọpẹ́, ǹjẹ́ ẹ ti láǹfààní àti ṣe àwo orin, àbí àwọn èèyàn ti pè yín sóde eré lóríṣiríṣi tẹ́ ẹ ti láǹfààní àti play ńbẹ̀, ìyẹn tá a mọ̀ sí stage play, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ń pè é? Tó bá jẹ́ pé ó ti happen rí tẹ́ ẹ ti ṣàwo orin, ẹ jẹ́ á gbọ́. Tó bá jẹ́ pé ó sì ń bọ̀ lọ́nà náà, ó ń bọ̀ lọ́nà náà ni, ẹ jẹ́ á mọ̀. Tó bá jẹ́ pé ẹ ti ṣe àwọn live play rí, ẹ jẹ́ á mọ̀. Tó bá sì jẹ́ pé bóyá kò tí ì sàǹfààní ẹ̀, ẹ jẹ́ á mọ̀. Àti pé bí ó ti wá wà o àbí kò tí ì sàǹfààní o, táwọn èèyàn bá ní tọ̀, alájà, nǹkan báyìí afẹ́kọ̀ kẹ́ ẹ bá wa kọrin lé lórí, àfún yín ní iye báyìí, ǹjẹ́ ẹ lè ṣe? Àti pé tó bá wò pé tọ̀, a ní àwọn òde lóríṣiríṣi tí a fẹ́ láǹfààní àti pè yín kẹ́ ẹ wá kọrin fún wa ńbẹ̀, ǹjẹ́ ẹ láǹfààní láti lọ?
Àǹfààní ẹ̀ wà dáadáa, àti ẹ̀ ti lọ oríṣiríṣi tá àti ẹ̀ lè kà, alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah.
Mo ń ṣe ti gbéraga, alhamdulilayi, Ọlọ́run ṣe o. A dẹ̀ ti ní record náà níta, Ẹ̀sọ̀ Pẹ̀lẹ́ ní title ẹ̀ ẹ̀ ti jáde Now.
Pẹ̀lẹ́. Ó ti jáde, ó ti wà ń ta báyìí.
Láti 2017 ìyẹn ti wà ń ta. Èmi dẹ̀ tún bọ̀ lọ́nà, hot cake nìyẹn o, tí mi ò tiẹ̀ fẹ́ ká kọ̀ọ̀kan náà àwọn olólùfẹ́ mi kan miss rárá. Torí èmi kò mú kékeré, Aṣíwájú ní title ẹ̀.
Kí wá ló kọ ẹ̀? Aṣíwájú.
Aṣíwájú ní title ẹ̀. Ìyẹn lé gan o. Mi mú kékeré, mi lè fẹ́ gbogbo yín pátápátá tó bá ti jáde, gbogbo àwọn olólùfẹ́ mi pátá fẹ́ kọ́ wọn, torí kò tiẹ̀ àwọn gan nǹkan táwọn gan máa bá nú ẹ̀. Èmi nìkan kọ́ mo ṣe o.
Yóò nítumọ̀.
Èmi àti Alájà Mistura tèmi ní Sussex. Alájà Ruka àtọmọ ní látọ̀fà Amíra, gbogbo Kwara State yányán.
Kò sí wàhálà ẹ bọ́ bá ti jáde náà, á láǹfààní láti fọn rere ẹ̀ fáyé gbọ́ lórí ètò yìí náà ni.
Tẹ́ bá débẹ̀. So then live stage kò tiẹ̀ ṣe kà á ti lọ lóríṣiríṣi oríṣiríṣi.
Ó ti yapa. Ọ̀dà, báwọn èèyàn bá wá fẹ́ bí eléyìí tí mo bí léèrè, báwọn èèyàn bá fẹ́ pè yín, wọ́n pé ọ̀dà, a fẹ́ kẹ́ ẹ bá wa kọrin lórí nǹkan kan báyìí, iye báyìí la á san, sáǹfààní ẹ̀ wà? Àti pé bóyá mo ní ìnáwó tí mo fẹ́ ṣe, tí mo fẹ́ pè yín, ṣe é lè wá?
Àǹfààní ẹ̀ wà dáadáa, iṣẹ́ tá à ń ṣe gangan náà nìyẹn. Tẹ́ bá ní kò bóyá èèyàn kò fẹ́ ṣe birthday o, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹ bá wa ṣe birthday jingle o, campaign ni o. Ẹ̀gbọ́n mi Senator Dr. Ajibola Surajudeen, àwa la ṣe campaign wọn. A máa ń ṣe appreciation track wọn, mo ṣe wọ́n ta síta ṣẹgẹ́ ẹ̀. So kò sí nǹkan kan tó máa sọ pé kí nǹkan yìí o, àwọn fẹ́ ká ṣe nǹkan, ká ṣiṣẹ́ lé lórí fáwọn, a máa ṣiṣẹ́ lórí ẹ̀. Iṣẹ́ tá à ń ṣe náà nìyẹn.
Lówó tí ògùn pa.
Lówó tí ògùn pa.
Mi ò jẹ́ bọ́ lọ́wọ́ ẹnì kejì láéláé láéláé láé.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní nídìí iṣẹ́ yìí ẹ̀yin náà ti láǹfààní láti ní àwọn ọmọ iṣẹ́. Ṣé àwọn eléyìí tẹ́ ẹ ní wọn ti tó, àbí tá a bá tó rẹ́ni tó wò pé tọ̀, iṣẹ́ orin yìí wù èmi náà, èmi náà fẹ́ kọ́, mo fẹ́ mọ̀ ní kíkún nípa iṣẹ́ orin yìí, àǹfààní ẹ̀ wà, ṣé èèyàn lè wá sọ́dọ̀ yín?
Èèyàn lè wá o, àǹfààní ẹ̀ wà dáadáa dáadáa, torí pé nínú ọmọ ọmọ máa ń pọ̀, but gbogbo wa kọ́ la máa yàdí orin. Ìgbà tẹ́mi wà lọ́dọ̀ ọ̀gá mi, á tó 10.
Gbogbo wa kọ́ la yàdí orin àwọn kan, but ìwúrí yàn ni pé èmi ni mo kọ́ ọmọ ẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ tí mo fi lé lọ́wọ́. So that's why mi sọ pé àǹfààní ẹ̀ wà. Èèyàn ó lè kọ́ ọmọ 20, bóyá pé méjì àbí mẹ́ta péré ló máa máa ṣiṣẹ́ yẹn. So tó bá dẹ̀ ń ṣiṣẹ́ yẹn lé, inú yẹn máa dùn pé product mi lélẹ̀, èmi náà ní ó nínú history ayé ẹ̀, tó bá fẹ́ kọ́, ó máa kọ orúkọ mi síbẹ̀.
So, alájà, ẹgbẹ́ wo lẹ̀yin belong sí? Torí mo mọ̀ pé ẹ̀yin ẹgbẹ́ tẹ̀ ń kọrin ẹ pọ̀. Ẹgbẹ́ wo lẹ̀yin belong sí bẹ́ẹ̀?
Isman ni, Islamic Musician Association of Nigeria.
Isman. Bó Ṣe é sì ń ṣe dáadáa nínú ẹgbẹ́?
Isman. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé ọ̀tọ̀ ni pé ọmọ ẹgbẹ́ tí ì ṣe dáadáa, ọmọ ẹgbẹ́ tí dẹ̀ máa ń ṣojúṣe òun náà wà, àbí eléyìí tí máa ń ṣojúṣe lẹ́yìn?
Àṣẹgbéjọba lẹ̀ gan ni gẹ́gẹ́ bí financial secretary ẹgbẹ́ náà fún ti tòṣogbo.
Tọ́ ó dà, alájà, ẹja fẹlẹ́ yìí káfí káàdì rẹ̀ ńlẹ̀. Gbàtẹ́ tí láǹfààní wà láti gbé orin wá fún yín pé ẹ bá kọrin lórí nǹkan kan báyìí, tẹ̀dẹ̀ tó lẹ́ lè ṣe stage play, ẹ̀dẹ̀ tó ní àǹfààní wà láti gba ọmọọṣẹ́, ẹ bá yọ̀ǹda ibi táwọn èèyàn ti lè bá yín pàdé àtàwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín àti gbogbo àwọn ojúpòó tí wọ́n fi lè kàn sí yín, ẹ bá yọ̀ǹda ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà.
Office address mi wà ní 94 Surulere Street, Owódé Garage, Iléṣà, ìyẹn lóṣogbo mi báyìí. Then WhatsApp number mi náà ní hotline mi 08104237164.
Alájà àti Russia, ẹ farabalẹ̀ pé nọ́mbà wọn.
08104237164. Ìyẹn ni WhatsApp number mi tó dẹ̀ jẹ́ hotline mi, 08104237164.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ẹ láǹfààní àti wà lórí Facebook?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ yín ní Facebook?
Oyèkọ́lá Nafisat Ọdúnọlá.
Tá a bá pè yín sórí ètò yìí nígbà míì, ẹ láǹfààní àti jẹ́ wa, àbí?
Inshallah.
Kí ló kọ yín lẹ́ẹ̀kan sí i?
Orúkọ mi ní Adakira Nafisat Ọdúnọlá ọmọ Ajíṣọpẹ́.
Ó dà, kẹ́ ẹ tó mọ́ ọ lọ, Sure rédíò náà ń pè bí ẹ bá forin kan ẹ kẹ́ ẹ fi kí àwa náà ẹ ká fi mọ yọ̀ǹda yín lórí ètò nírọ̀lẹ́ tìní.
Ṣọ́ rédíò ni mo máa gbọ́ o, àní Ṣọ́ rédíò ní kẹ́ máa gbọ́, rédíò ọ̀rọ̀ lọ́mọ Akíntúndé o, ṣùgbọ́n Ṣọ́ rédíò ni kò máa gbọ́, àní Ṣọ́ rédíò ni mo máa ń gbọ́, máa gbọ́ dáadáa, Ṣọ́ rédíò ni kò máa gbọ́ o, rédíò Akíntúndé ọ̀rọ̀ lọ́mọ, àní Ṣọ́ rédíò ni kò máa gbọ́.
Náà ló ti mọ̀ yanu etí.
Ó dáa náà, Mr Lecturer, ẹ̀jẹ̀ àwọn ìgbàpá abírelé.
Bá ń sùn.
Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe gbẹ̀ǹtẹ̀ bá jẹ́ náà, ẹ̀kú ìfẹ́.
Ìwòyà.
Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ wò wá, ẹ̀yin tẹ́ gbọ́ wá fún yín ní 5Q, ẹ̀yin tẹ́ wò wá fáyín náà ní 5Q.
Òun látún.
Mr Lecturer, tá a bá ro 5Q mọ́ 5Q, 10Q náà ló máa fún wa.
Ìyanu.
Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣẹ́tò fídíò tó gbégbọ́n fi kán sí i, lórúkọ FOB, lórúkọ Adùn Èdè, lórúkọ ẹni tí bá mi ń ju orin sọ́tún sósì tó ń dẹ́kẹ́ láǹfààní àti mọ́ gbádùn ètò yìí.
Ọjọ́ àti Ìyanu.
Waheed Abdulrasaq ló kọ tèmi lẹ́ẹ̀kan sẹ́ni tí gbogbo èèyàn mọ̀ sí Mr Lecturer, ọmọ wọn nílùú Òde Òmù.
Ló fi ṣe. Àánú.
Mo jèrè lórúkọ ètò yìí ní ìkànnì Sure Radio, ìkànnì tó jáléjáko.
Àsọgbọ́n.
Lágbára Ọlọ́run, láago 5 lọ́jọ́ 8 sí 6 ìrọ̀lẹ́, ẹ̀ láǹfààní láti tún máa bá mi pàdé lórí ètò Mo Jèrè. Títí ìgbà náà ńkọ́, ayé mo fi ń sí lọ́sẹ̀, àyè ni wọ́n bá yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin ò ní kú, èmi náà ò ní rùn. Kémi àti kájọ fa ìkú dẹ́gbẹ̀ra. Ó dàbọ̀.